Kíyèsí, ọba kan máa jẹ́ o. Kíyèsí, ọba kan máa jẹ́ o. Kíyèsí, ọba kan jẹ́ kò rántí Joseph mọ́. Kíyèsí, ọba kan máa jẹ́ o. Kíyèsí, ọba kan jẹ́ kò rántí Joseph mọ́. Kíyèsí, ọba kan máa jẹ́ o. Tèmítọ́pẹ́ Ọláyè kí n kẹta ṣe ìṣe èké. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún gbogbo alágbára òní. Ìgbàlá ní láyé ẹnìkan láyé. Tó bá kọjú sí ẹlòmíì gbámú fi jó re. Má ṣe jẹ́ kóhunkóhun mú ẹ gbàgbé òdodo. Má joyè ẹni jẹ dòdò tí ó lè sòdodo. Torí ó ní atán ọ̀la ń bọ̀ bílẹ̀ báṣu tán. Biribiri láyé yí bó fẹ́ bó kàn á yí lọ. Joseph rí ojú rere gbà lọ́dọ̀ ọba. Ó jẹ́ prime minister nílẹ̀ àjòjì. Ọ̀pẹ̀lọpẹ̀ Joseph ìyàn ní ìbápàlúrun. Ebi bàbá kábíyèsí kú ní tàdétàdé. Ó forí ọ̀fẹ́ tó ní sòótọ́ kan fọ́ba. Ó ní ìyàn ń bọ̀ ó ọba. Ó ní fún di èyí káyéjoyè alájẹ tán. Ẹjẹ́ máa fi díẹ̀ pamọ́ torí COVID-19. Joseph ní koro ń bọ̀ ó ọba. Wọ́n gbọ́ ti Joseph tí ó mọ tara nìkan. Ní kábíyèsí bá kó palliative pamọ́ nítorí ọ̀la. Òròdé wọ́n gbóúnjẹ ó kárí. Wọn ò gbóúnjẹ pamọ́ bíi táwọn kan tá ò gbọ́dọ̀ sọ. Ẹ ìyàn wa ó dẹ̀ lọ. Kábíyèsí dàgbàdàgbà ó fọwọ́ pawú. Kábíyèsí fèrè kí jóbi lọ bá bá lọ. Ọba kú wọ́n fẹ́ lòmí ìjọba. Kíyèsí o, ọba tuntun tó jẹ́ òdẹ̀rọ̀ tí Joseph o. Ó gbàgbé Joseph pátápátá. Ọba gbàgbé Joseph àmọ́ iṣẹ́ ń pariwo. Pé Joseph yìí Mẹ̀sáyà wa ni. Pé Joseph ìyá ò lè gbàgbé ẹ̀ láéláé. Kíyèsí, ọba kan jẹ́ kò rántí Joseph mọ́. Kíyèsí, ọba kan máa jẹ́ o. Àní kíyèsí, ọba kan jẹ́ kò rántí Joseph. Kíyèsí, ọba kan máa jẹ́ o.
Bí irú èyí bá ṣẹlẹ̀ sí igi tútù, kí ni yóò ṣẹlẹ̀ sí igi gbígbẹ? Ọba kan gbàgbé Joseph.
Ẹ̀yin alágbára òní, ẹ rántí ọjọ́ agbára òní sí mọ́. Tálómi àjòkò sórí àga tó jókòó sí yẹn. Ìwọ tó ń gba yẹsà wá wá ṣe òfẹ́ nìkan yẹsà. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, bòní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Èyí ló mú babaláwo bí ìfà ọ̀rọ̀ run. Use that opportunity to do good. A time is coming you will have to knock before you enter. You will need to take permission kó tó wọlé. Ẹnìkan ò lè lólé ayé gbó. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ò ló nílé ayé. Iṣẹ́ tó bá ṣe lápariwo lọ́la. Mi ò gbọ́njú máa wó lọ́wọ́ ṣùgbọ́n mo gbọ́. Mi ò gbọ́njú máa Bíọ́lá ṣùgbọ́n mo gbọ́. Mi ò gbọ́njú máa Sani Abacha ṣùgbọ́n mo gbọ́. Ṣẹ̀rọ mo dẹ̀gbọ́n yẹn máa wí òrò fọ́mọ mi. Kíyèsí, ọba kan jẹ́ kò rántí Joseph mọ́. Kíyèsí, ọba kan máa jẹ́ o. Mo ní kíyèsí, ọba kan jẹ́ kò rántí Joseph. Kíyèsí, ọba kan máa jẹ́ o. Àní kíyèsí sẹ́, ọba kan jẹ́ kò rántí Joseph mọ́. Kíyèsí, ọba kan máa jẹ́ o.